إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت غير المغضوب عليهم ولا الضالين آمين. Mo kí Ọlọ́run, bẹ́ẹ̀ ni mo tọrọ àlékún kí a sì gẹ̀ fún aná Muhammad. Mo kí bàbá wa ọba olóríire, bàbá wa ọba ó débẹ̀ ó dẹ̀rọ̀, bàbá wa Adékìló tòrò, bàbá wa Adépọ̀tẹ̀rẹ́ Adépógúnrẹ́, His Imperial Majesty ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ lẹ́kẹta, kábíyèsí fún bàbá o. Kẹ́mi ọlá ogun, kí adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ẹ̀sìn ọba náà ó jẹ́ pípẹ́. Mo kí gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ lábẹ́ àsíá alága Honourable Yekin Wọléọlá. Mo fi tí wọn kí gbogbo tí ń jẹ́ ọmọ ẹgbẹ́ pátápátá tá à ń jẹ́ ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin alátìlẹyìn la kí láti ibà ìdókè òkun, gbogbo ẹ̀yin ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, àtẹ̀yin tí ẹ ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ ń wà bí tẹ́ ń jẹ́ ọmọ ọkọ̀ ilẹ̀ Yorùbá, gbogbo yín la kí pátápátá. Mo kí bàbá mi Mr Paul Jacob, thank you very much. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́nìí, ẹ káàbọ̀, Ọlọ́run ní bá ti ń jẹ́. Ẹ bá mi share program yẹn. Thank you very much. Thanks for always, thanks for your support always. Ẹ ṣe àdúpẹ́. Mo kí gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ káàkiri tí lé toko. Mo kí gbogbo àwa tí a jẹ́ lólùfẹ́, gbogbo àwa tá a jẹ́ lólùfẹ́ pátápátá la kí, tí à ń júwe ọmọ ọkọ tí ẹnìkan ò lè sọ̀rọ̀ ọba kan lẹ̀ Yorùbá fún wa ní àìda, tí ara wò kí ń gbà á, táwọn wá jà takuntakun pé níbo wọn Yorùbá tàtà ni wá. Gbogbo wa ni mo kí, Ọlọ́run ní bá tiwa jẹ́. Program mi lọ́sàn-án yìí kò ní pẹ́ púpọ̀, ó sì tún lè pẹ́. Wọ́n ní bí ẹ bá ti ṣe lọ láti sọ òkú ẹ̀. Àkọ́kọ́, mo kí gbogbo tí ń jẹ́ ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ fún gbogbo ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ fún iṣẹ́ takuntakun tí à ń ṣe léèní pẹ̀lú ògo Ọlọ́run. Alága pẹ̀lú àwọn ìgbìmọ̀ wọ́n wà ní iléeṣẹ́ rédíò láti lọ fi àwọn ìdí kan múlẹ̀ lérí ọ̀rọ̀ àti láti lọ ṣe wọ́nì àbí kí ló ń pè wọ́nì ní Yorùbá? Mr. Adébáyọ̀, kí ni wọ́nì ní Yorùbá? Kéèyàn wọ́ nìyàn, wọ́nì, ìkìlọ̀, láti lọ ṣe ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin arọ́bafín, fún gbogbo ẹ̀yin eléré ibú tí já sí pé ọba àlú yín nìkan lẹ mọ́ lọ́ba lẹ ń pọ́nlé, ọba àlú ẹ Yorùbá mi ò jọ yín lójú. Ẹ ṣeun ìkìlọ̀, ẹ ṣeun gan sa ìkìlọ̀ ẹ láti lọ ṣe ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin arọ́bafín, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ sọ ìlú Ògbómọ̀ṣọ́ di àtẹ̀mẹ́rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ tó kan tẹ́ ń pera yín méjì, bóyá ìwé tẹ́lẹ̀ mí kanu yín ló fẹ́ yí lórí ni o. Bí ẹ̀ bá wá kàwé, ó ní kí ẹ má kagbọ́n orí mọ́. Ẹ̀yin lẹ́ẹ̀kọ́ kàwé ni ẹni tí jẹ́ ìwé gan lẹ̀ Yorùbá ìta mọ̀ sí Ọ̀gbẹ́ni Wọlé Ṣóyínká tó kọ dictionary, orí rẹ̀ pé jórí gbogbo yín lọ, ó pé jórí most of ẹ̀yin wèrè yín lọ. Eric mo kọ warning, special warning to Doyin Adébọ̀wálé Ọdẹ́wálé, bàbá tó sórí bí àgbọn Bàdágìrì yẹn. Wáyé tí ẹ̀yin kan máa dépò kan tẹ̀mọ́ àwòrán nígbà tí kò sẹ̀ kò sírú yín mọ́, tí wọ́n já sí pé kò sí ẹni tẹ́ ẹ̀ ní lè bú, tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ sí. Mo ṣe fídíò ń jò ní, mo sáré ṣe fídíò yẹn ni. Bí mi ṣe bá ṣe rí ọ̀rọ̀ báyìí, bí mo ṣe rí láìpù yẹn tí mo ṣe rí báyìí, inú kan bí mi pé ṣé ẹ fẹ́ ṣe nǹkan ṣe yín ni.
Ó mú fi pé gbogbo tí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn, inú mi dẹ́ dùn yìí pé wọ́n ṣe àpọ́gàmù yẹn gan, pé ẹni tí ò bá lè, ẹni tí ò bá ẹ̀gẹ́t, ẹni tí ò bá ṣe àpọ́gàmù yẹn, ọmọ àlè ni. Torí wípé ìmọ̀ sọ ìtàn Ògbómọ̀ṣọ́, ìmọ̀ bú ọba tí wọ́n Ọdẹ́bọ̀wálé wọ́n sọ pé kò sí ọba l'Ógbómọ̀ṣọ́, ọba ọ̀wá sí ń bẹ̀, ṣé olóyè ló wá wà ń bẹ̀? Torí yín bá pé tẹ́ bá gbádùn, tẹ́ bá gbádùn. And wọ́n ní tùlágẹ̀lú sẹ́rí ẹlòmíì, ọ̀rọ̀ lọ́rọ̀ ní ọ̀ràn tí ó fi sórí ibú. Ẹ̀yin Lágẹ̀lú FM, ẹ̀yin Lágẹ̀lú FM, ìfi hàn pẹ́yìn náà ẹ̀ ṣe ọmọ ilẹ̀ Yorùbá gidi, ẹ̀ ń jẹ́ Lágẹ̀lú, ẹ yí kọ́ yí kò Lágẹ̀lú, ẹ máa jẹ́ nǹkan míì, ẹ máa jẹ́ nǹkan míì, ẹ ṣe nǹkan, ẹ kì í ṣe iléeṣẹ́ rédíò yín, ẹ̀yin ṣe ọmọ ọkọ Yorùbá. Wá ìtẹ́nìkan ó jókòó tí ó mọ sọ̀rọ̀ ọba ilẹ̀ Yorùbá kan láì dá, ẹ sì tún mọ wòran. Ó tún wá parí ẹ̀, ẹ lè mú àárín yẹn kẹ́ ẹ kọ́ tiẹ̀ dànù, kẹ́ ẹ gé kúò. Bó ti fẹ́ mẹ́nu lé yẹn, tẹ́yìn ẹ bá ṣe, tẹ́ ẹ bá jẹ́ pé nǹkan ẹ bá wá ọ̀ràn fúnra yín, kẹ́ ẹ wá ìṣubú fún iléeṣẹ́ rédíò yín, ẹ ti máa kọ́sànù ẹ̀ pé ibi tẹ́ ń lọ ẹ má débẹ̀ o. Ìyẹn wá ń sọ̀rọ̀ àwọn ọba, èmi ìjọba ọba gádì nìkan lọ́ta sí ni, ó tún tásọ́ bá àwo náà. Mo wá rí i pé ẹ̀yin kan náà ń bẹ jẹ́ pé alábòsí ni yín. Mo wá rí arákùnrin ọmọ òwò kan tí mo ń sọ̀rọ̀ níbi iléeṣẹ́ ilé kókó yẹn, bí inú ilé gbó báyìí, òun náà wá ń dìfẹ́ǹdì ọba Òwò. So wọ́n lè dìfẹ́ǹdì ọba Òwò, ẹ sì lè bú ọba ìlú mi tábà ní kẹpẹ́ bí tí rí bí tí rí nù. Ní ìjọ gbogbo yín jáde tẹ́ ẹ̀ ń sọ pé tẹ́ ẹ̀ ń fún ọba Ghandi, ọba Ghandi tẹ́ ẹ̀ ń fún ní wọ́ọ̀nì, tẹ́ ẹ̀ ń fún ní wọ́ọ̀nì, àṣírí burúkú yín náà lè gbà fọba ìlú yín. So tí wàá fẹ́ hàn pé ẹ kàn fẹ́ máa take Ògbómọ̀ṣọ́ for granted ni. Àwa nígbà fún yín. Inú mi wá dùn, gbogbo tí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí wàá parapọ̀ báyìí, wọ́n ti lẹ́ẹ̀ ti dáràn, wọ́n sọ fún yín pé ẹ rógonu, and àwọn dẹ̀ wá jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kì í ṣeré, kì í ṣàwàdà. Ẹ rí i pé àwọn tí wọ́n lọ yẹn, wọn ò hide face wọn, wọ́n jẹ́ kó yé yín pé àwọn táwọn jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ làwọn dúró yìí. Alhaji wa Isaiah Yakin Wọlé Ọlá, Ọlọ́run níjó bàjẹ́ fún yín o. Nígbà tí mò ń gbọ́ àwọn rìpọ́ọ̀tì yẹn ní àwọn àgbékalẹ̀, inú mi dùn pé ó ti wá dáa báyìí, ó dáa báyìí. Kódà ìwọ tó bá jẹ́ ọmọ ìlú, tó o bá trespass, wàláì wọn ò fi ọwọ́ òfin gbé ọ. Wọ́n kàn ṣe wèrè kẹ ní ẹ̀yà wèrè, ọmọ àlè níyìn, kò wá sí ẹ lè wá rí ẹlòmíì tẹ́ lè fi pa mídìí mọ́ tó jẹ́ ọ̀rọ̀ ọba Ghandi lẹ́fì máa sọ̀rọ̀. Àsìkò ti tó báyìí, kì í ṣeré o. Bí yẹn bá bá ọba ìlú Ìlọrin dán wò, tọkàn sọ̀rọ̀ rédèrèdè lásán, àwọn kan ti kóra wọn jọ, wọn kún wọn ní the Golden Son of Ìlọrin, tí wọn ó jẹ́ kó yí ọ pé ẹ̀wọ̀n ló sì ó lọ lùgbà díẹ̀ nú ẹ̀wọ̀n. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ti wá ṣe tí wọ́n ṣe tán àti kọ̀bàjẹ́, gbogbo wa ṣe tán. Àfi tó bá jẹ́ ọmọ àlè ló kù náà máa bú ọba ìlú ẹ̀, kí ẹ máa sọ fún wa pé ọba Ghandi kì í ṣe ọba l'Ógbómọ̀ṣọ́ ọ̀làdé. Ó tún wá sọ̀rọ̀ kan, ọba ní olóyè, olóyè ní olóyè. Tí ì bá ṣe ọba Ṣọ̀ún tó lè gba ìlú Ọ̀yọ́ kúrò lọ́wọ́ Ẹlẹ́mọ̀ṣọ́, bí pípa ni wọ́n ń pa wọ́n lọ́yọ̀ọ́ lọ́yọ̀ọ́ lé. Mẹsáyà ni Ṣọ̀ún jẹ́ fúlù Ọ̀yọ́, tẹ́ ẹ bá mọ̀ Mẹsáyà. Ẹ ṣeun ìyáàfin Fábọ̀dé, ẹ bá ń ṣe àpọ́gàmù yẹn. Mẹsáyà ni Ṣọ̀ún jẹ́ fọ́yọ́, tó o bá mọ̀ tán. Even àwa tá àti ìdáyé gan abárọ̀bá, àrọ́bá sì ní bàbá tán. Nígbà tí ìdágìrì ń dà wọ́n láàmú nílùú Ọ̀yọ́ lọ́hùn, lọ́yọ̀ọ́ ilé bọ́yọ̀ oko sí ni lọ́yọ̀ọ́ sáà ni tí ìdágìrì ọ̀dẹ́ wọn gbádùn, gbogbo èèyàn lọ́lọ́ Ọ̀yọ́ o ni wọ́n lọ pàdé ìdágìrì lọ́fẹ̀ẹ́ pa wọ́n tán. Ẹbí Ṣọ̀ún ló fi rẹ̀ kalẹ̀, ló fẹ̀mí ẹ̀ kalẹ̀ pé èmi ò bá yín ṣẹ́gun ìdágìrì. Atọ́ba tẹ́lẹ̀ ní Ṣọ̀ún. Ẹ̀gbọ́n ni wọ́n lórí tí ọba dádé inú agorodẹ ní ti máa wá, ọrùn tí ó bá sì wo ìjìgbà lẹ̀kẹ̀ inú agorodẹ náà ní ti ṣe kíni ní ti máa wá. Ṣọ̀ún ló fẹ̀mí ẹ̀ kalẹ̀ fún lọ Ọ̀yọ́. Bí ìbá ṣe pé Ṣọ̀ún ni, ẹ̀yin Ọ̀yọ́, ó ṣeéṣe kẹ́ Ọ̀yọ́ gan ti parẹ́. Ẹ má bínú, ẹ̀yin Ọ̀yọ́, má bínú o, torí àwọn tí ń sọ̀tàkítàn Tẹ́ ẹ bá fẹ́ máa fi ọ̀rọ̀ gún wa láà l'Ógbómọ̀ṣọ́, àánà mọ̀rọ̀ a máa gba bá mọ̀tàn díẹ̀. Ìgbà Ṣọ̀ún jagun Àjàyè tó bá wọn ṣẹ́gun Dágìrì ní Ṣọ̀ún Ògúnlọ́lá, òun ló fi láǹfààní àṣekínni àti tulẹ̀ fún pé eléyìí sẹni tí máa ń wà lẹ́rú èèyàn lòun náà fi lọ́ọ́ tulẹ̀ tiẹ̀, wọ́n fi tulẹ̀ fún. Ó lè jẹ́ pé lóòótọ́ Ọ̀yọ́ Aláàfin òun ló ní kí Ṣọ̀ún ọmọ sí kínni ló fi yẹn compensate, àmọ́ olóore wọ́tọ̀ Ṣọ̀ún náà ṣoore fún wọn ni. So ìwọ́n wá ní olóyè ní Ṣọ̀ún láàfin, olóyè ní Ṣọ̀ún láàfin Ọ̀yọ́. Gbogbo ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ ni mo kí, gbogbo wọn ti ṣe tán. Kò ní sáwọn ẹ̀ káàbọ̀, àti rọ́wọ́ yẹn ṣeun náà là ń sọ fún wọn yìí. Ẹ jẹ́ kí ẹ lọ tọwọ́ ọmọ yín bọ́ sọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀yin kọlọ̀rọ̀ wọn sí, kọlọ̀rọ̀ sí tàbí wọ́n ń pè wọ́n, ẹ̀yin tí yá sí pé ẹ mọ àti sọ̀rọ̀ ọba kan òfìsí lẹ́nu, ẹ lọ ya ti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba Ghandi, ẹ yà á sọ́tọ̀ tẹ́ ẹ bá fẹ́ dáràn, tẹ́ ẹ bá fẹ́ dáràn. Ẹ dákun, mo fẹ́ kí inú àwọn tí ẹ lọ sí kó ẹ tẹ́ ẹ lọ sí FM yẹn kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ tiẹ̀ fún wa ní làbárì díẹ̀ bó lọ́hún ti rí, bó lọ́hún ti rí, bó lọ́hún ti rí. Ẹ pè wọlé 09037953997. Gbogbo àwa tí Èkó lèmi wà, ṣùgbọ́n inú mi mò ń rí àpẹẹrẹ pé alága ti ṣe kí ni, alága ti jẹ́ kí wọ́n kó yé wọn pé a ti ṣe tán. Bí ẹ bá láǹfààní àti pè wọlé, bá wà lórí ìlà, ẹ jẹ́ á pè wọlé 09037953997, kí gbogbo àwọn eléyìí lè mọ̀ pé Ògbómọ̀ṣọ́ a kì í ṣe àtẹ̀mẹ́rẹ̀. Ẹnìkan ò lè máa wá fi orí adé wa gún gbàgede. No, a nígbà ẹ̀ẹ́dẹ̀ ní expect kẹjá sí pé bóyá àbí ẹ bá sọ̀rọ̀ kọ́ yẹ pé ọba ní mo wá gbà tí gbà yé pé kíní ọba tí ọ̀rọ̀ ayé dèrèdè. Àwa tá a jọ mọ̀lú lákọ̀ ìbàjẹ́ fúnra wa, ẹnìkan ò ní bá wa kọ́. Ẹ̀yẹn náà wo Ọdẹ́bọ̀wálé àbí kíní yẹn àti ẹ̀yin Lágelú, tẹ́ ẹ̀ bá gbá tí Ọdẹ́bọ̀wálé bá gbádùn torí ẹ bá pé wọ́n lọ́ kàwé ọwọ́ àkàlà ká ìmọ̀ bá wọn tọ́ wá tí òun wá jáde tí wọ́n sọ pé tóun bá òun ò lè dọ̀bálẹ̀ fún òun ò lè dọ̀bálẹ̀ fún bàbá wa Ghandi. Ọwà ọ̀nàwọ́ tó bá bí ọ̀dà pàdé kábíyèsí lọ́nà kan náwọ́, tó o bá gbé ọwọ́ òun délé, wàlẹ́ ọwọ́ òun ò ní bá ọ délé torí wọ́n ó gé ọwọ́ òun ni. Ọgbọ́n wọn ni ọba fi ló bá ń pa kí kàbá ẹjẹ́ ayọ̀ alá ẹjẹ́ ayọ̀ pé ọba Ghandi jẹ́ ọba, pé ọba Ghandi pé wọ́n jẹ́ ọba, ẹjẹ́ ayọ̀ kú. Tí a bá yọ̀rọ̀ ọba kú, ẹ Adébọ̀wálé àti kábíyèsí sẹ́lẹ́jọ́ ẹnbẹ́nu sàwáwù ni, sẹ́ńbẹ́nu sàwáwù ni. Wọ́n sì ní máa Mr. Ọ̀gbẹ́ni Adébọ̀wálé yẹn, wọ́n ní kò sẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀, wọ́n ló ti ya wèrè tipẹ́, wọ́n ló ti ya ọ̀daràn, wọ́n ló ti ya ọ̀daràn tipẹ́. Ah, ẹni bá ti tó bá ti sọ̀kò sórùlé yóò gbóhùn, yóò máa gbóhùn nílé ni. Ìwọ tó bá ti lè mú ẹnu rẹ rédèrèdè tó fi lu tó mú ètè òkè rẹ bá ti sàlẹ̀ tí àti bú Ṣọ̀ún odidi ọba ìlú kan ọba ti jọ́ lójú ẹ̀gbọ́, àti bú Ṣọ̀ún odidi ọba ìlú kan tí ọba ti jọ́ lójú kò ní fi wá lẹ́nu láti bú ẹ torí pé ìwòye sọba, you are nothing. Ìwọ ni máa ń bá jẹ́ pé ẹnì ọ̀gá mi kan tiẹ̀ pè mí láti lóyìnbó ní à ní lẹ́kṣọ́rà àwọn ní kinní kan. So ṣé níta ló ń ṣe la ilaha illallah. Ẹ̀yin Lágẹ̀lú FM, ẹkú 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 bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ o. Ẹ̀yin tó wá ń kọ́ prógámù ẹkú bó ti ṣe rí ibú lára ọ̀rọ̀ kọ́rọ̀ àwọn tẹ́ gbà láyé o. Wọ́n ń sọ̀rọ̀ ọba Ghandi, ìyẹn sọ pé wọ́n náwó sọ́ba, ó sì lè mú ọwọ́ rẹ̀ kọ́ gbá sọ̀rọ̀ lórí program pé ẹ má ṣe báwọn ta ni wá sọ lórí níta ni wá sọ kan ń jásí pé ẹ ti jọ pa, ẹ ti jọ kún. Torí pé bẹ́ẹ̀ yóò bá lọ sórí rédíò lọ sọ̀rọ̀, àwọn rédíò yẹn yóò ti jẹ́ kó yé pé kí lẹ fẹ́ sọ, ẹ ti jọ kí la fẹ́ sọ, kí lẹ fẹ́ gbé jáde. Èyí tó bá yẹ kẹ́ ẹ sọ, wọ́n ní ẹ wọ́n sọ eléyìí ní. Kẹ́ ẹ sọ, Wọ́n ní eléyìí ní kẹ́ máa sọ tí ń jásí pé ẹ̀yin Lágẹ̀lú yẹn náà mọ̀ sí gbogbo tó sọ yẹn. Tó yẹ pé owó náà gbé fún yín, owó yẹn lè má láǹfààní àti gbà yín tó bá dẹ́wọ̀n o. Tó bá jówó kan náà gbé fún yín, owó lè má ṣiṣẹ́ mọ́ o. Tó pé tẹ́ ẹ ṣe yẹn lè jẹ́ kí wọ́n gbàgbé ṣe rédíò yín, táyé ò ní gbọ́ yín mọ́ láíláí, táyé lè má gbọ́ yín mọ́. 09037953997. Bó lẹ ṣe rí prógámù rédíò ní ìsí ìgbésẹ̀ tí gbogbo ojúlọ́mọ Ògbómọ̀ṣọ́ gbélé ní láti lọ ṣe kí ni, láti lọ ṣe warning, láti lọ expatiate, láti lọ tún tan ìmọ́lẹ̀ sáwọn nǹkan kan tí ò yí àwọn èèyàn, kí làwọn èèyàn rí sí i. Àwa tá a lọ. 09037953997 òní nọ́mbà tí a pè wọlé tàbí dá sí ètò. Kí á jẹ́ kí àwọn kọlọ̀rọ̀ sí yẹn mọ̀, àwọn tí wọ́n ń wora wọn bí nǹkan tí já sí pé bẹ́ẹ̀ wọn ò bá ti ẹ̀jọba ńlẹ̀ ti yín, tí àwọn tí wọ́n mọ̀ tàn bá jẹ́ kẹ́ ẹ mọ ìtàn kan sọ̀tàn fún yín dáadáa. Ipe ńlẹ̀ Yorùbá yìí, Ògbómọ̀ṣọ́ ò kéré o. Inú àwọn ọba ilẹ̀ Yorùbá yìí, ọba Ṣọ̀ún kì í ṣe ọba kékeré. Bí Aláàfin ti jẹ́ ọba ọ̀gá nínú àwọn ọba ẹ̀gẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire, tí bàbá wa Ọọ̀ni of Ilé-Ifẹ̀ náà táwọn náà jẹ́ ọba nílẹ̀ káàárọ̀ òjíire tí ní ọba ńlá, bẹ́ẹ̀ ni Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ lọ jẹ́ ọba táàlì fọwọ́rọ́ sẹ́yìn. Àfẹni tí ọba kábùkù ló kù. Àbùkù náà lẹ́sìn tí ń kàn yìí, àbùkù yẹn lẹ́tí ń kàn yìí. Èmi sì mọ̀ pé gbogbo fídíò yìí yóò ti máa kan Mr. Ọdẹ́bọ̀wálé Ọdẹ, yóò ti máa kàn lára. Káwá jẹ́ kí fídíò ilé náà kó sí ní kó tó go viral. Anẹ́kejì, inú àwọn ọmọ àlètárí l'Ógbómọ̀ṣọ́, inú àwọn ọmọ àlètárí ń láti rí ẹnìkan tó ń pè lólúwàpaná, Mr. Olúwapaná. Ìgbà tí mo wà ń lé l'Ógbómọ̀ṣọ́, ó ní wọ́n ti pè mí pé Olúwatanná, jẹ́ n sọ bẹ́ẹ̀ pé Olúwatanná, ẹ ṣe ọ́díò kan, ẹ lọ kọrin lọ́dọ̀ àwọn parapọ̀, ẹ lọ kọrin ewì yín, ẹ lọ ṣagbe lọ́dọ̀ àwọn parapọ̀ yín. Lẹ́yìn tí wọ́n ń wọ̀nù, lẹ́ ń ṣépè, lẹ́ ń sọ wípé lóòótọ́ lẹ́yìn ṣe ti ẹ bú bàbá wa Ṣọ̀ún, táwọn lẹ́ bú Ṣọ̀ún, ṣùgbọ́n mo àlè rí yín Olúwatanná, ọmọ àlè tó fojú hàn ní yín. I said it, ẹ wojú mi lẹ́lẹ́yìí, kò sí tẹ́ fẹ́ ṣe. Kí lẹ fẹ́ ṣe fún mi? Kí lẹ Olúwatanná fẹ́ ṣe? Ta ló mọ̀ yín? Gbogbo ẹ̀ ń gbé ìwé yín, ó kọjá Ògbómọ̀ṣọ́ ni. Ó ní wọ́n ti sọ fún mi pé ẹ̀ ń wọ́ọ̀nù èmi àti Lọ́baníkà, ẹ̀ ń fi fámìlì mi wọ́ọ̀nù mi. Mo lè sọ fún yín pé fámìlì mi tó ṣe, fámìlì mi ló rán mi iṣẹ́. Ṣé iṣẹ́ fámìlì mi ni mò ń ṣe àbí iṣẹ́ ìlú? Ṣé ló ń dà bá ló rán mi iṣẹ́ àbí ìlú ló rán mi iṣẹ́? Ẹ wá ní ẹ kìlọ̀ fún ẹ̀yin ń dàbá, ẹ kìlọ̀ fọ́mọ yín, yóò bá yín, yóò bá ẹnu yín tẹ́ fi sọ báwọn. Yóò bá yín, yóò bá ẹnu. Ta ló mọ̀?
Ta ni yín? Àwọn oníbẹ̀rù yín gan, kílẹ̀ ní gan? Tẹ́ ẹ bá lóògùn ẹ̀gún ní sẹ́gbà ara yín ní sápò ara yín ni. Àfi tí bá já sí pé ìfẹ́nú là ń ṣe lókù. Ní ẹ Olúwatanná, tó bá já sí pé lóòótọ́ lóòótọ́ ẹ ṣe ọmọ àlè, ọmọ ẹ ṣàbòsí Ògbómọ̀ṣọ́ lókù, alálẹ̀ Ògbómọ̀ṣọ́ ní bí léèrè. Olúwatanná, ẹ̀yin sọ fún wa wípé tọ́ ti ìmáàmù lẹ́yìn ṣe, ẹ̀ sì bú ọba. Bẹ́ẹ̀ yìí bá sọ ọmọ àlè, bóun bá ba yín ó ṣe kọjú síbi kan tẹ́kọ̀ yín síbẹ̀. Sáwà lọ mú wa làbẹ́yìn lọ́mọ àlè, sáwà lọ́yẹ kí wọ́n máa wọ́ọ̀nù ẹ̀yin lọ́yẹ kí wọ́n máa wọ́ọ̀nù pé ẹ kìlọ̀ fún wa kí wọ́n bá parẹ́, àbáwá lẹ́ máa wọ́ọ̀nù. Sẹ́yìn bóyá mò ń bá àwọn máa ń ṣeré ni kí wọ́n á kẹ́ wọn á ní kí wọ́n kìlọ̀ fẹ́mi, kí lẹ fẹ́ ṣe? Olúwatanná, kí lọ fẹ́ ṣe? Ẹ̀yin ọmọ àlè jásíjàtì yìí, àwa kan jáde à ń sọ wípé kẹ́nìkan máa ń rí ọba Ṣọ̀ún fín. Ẹ máa wo Olúwatanná yẹn o, alágbe yẹn, máa wo máa alágbe Olúwatanná yẹn o. Àwa kan jáde wípé kẹ́nìkan máa rí àpèrè Ṣọ̀ún fín, automatically kẹ́nìkan máa rí gbogbo tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ fín. Ẹ̀yin wá jáde, ẹ̀yin sọ fún àwa àwọn èèyàn wípé àwọn kan jáde pé wọ́n ní ká má rí Ṣọ̀ún fín. Ẹ̀ ń bú wa, ẹ̀ ń sọ̀rọ̀ sí wa, ọ̀rọ̀ tá a sọ pé ká má ṣe nígbà tí mo ní ká má rí Ṣọ̀ún fín, ṣé ilé bàbá mi ní ká má rí fín ni, àbí lè yí àmì mo ní ká má rí fín? A ní àpèrè Ṣọ̀ún, ẹ̀dẹ̀ ní rẹ́dà ti jáde láti takò wa. Ẹ̀ tún wá ń púrúfẹ̀ wípé tí ìmáàmù tọ́lé alẹ̀ yìí ń ṣe ẹ̀dẹ̀ lẹ́ẹ̀bú Ṣọ̀ún. Ṣé ẹ gbádùn ṣá? Ṣé ẹ gbọ́n tí Yorùbá wí ni? Wọ́n ní ọ̀rẹ́ ọ̀tá mi ọ̀tá mi ni, ọ̀tá ọ̀rẹ́ mi ọ̀tá mi ni. Ìgbèrè gbọ́dọ̀ yẹn ní èdè fún ní ibi èdè fún lẹ́sì níjọ́ mo tó rí mo sọ nígbà wọ́n sọ pé wọ́n lẹ́ sọ bẹ́ẹ̀, èmi kì í sì sọ pé wọ́n ní mi gbọ́ tí n bá rí evidence. Bẹ́ẹ̀ pé wọ́ọ̀nù pẹ́ ń wọ́ọ̀nù wa ẹ̀tún ṣe pé gbogbo ìpètè ẹsẹ̀ lórí ti yín yóò ṣẹ lórí yín àtọwọ́n ọmọ ọmọ yín, àfi tẹ́ ẹ̀ bá da l'Ògbómọ̀ṣọ́ lókù. Tó gbogbo èèyàn tó bá ti lè kọ̀yìn sí àpèrè Ṣọ̀ún, ibi tí Ṣọ̀ún bá kọrí sí tó kọ̀yìn síbẹ̀, ọmọ àlè ni, ọ̀dàlẹ̀ ni. Ẹni bá ẹni Ṣọ̀ún, bàbá yín Ṣọ̀ún, bàbá yín, bàbá yín, èèyàn ń gbé bàbá yín lọ sí kóòtù, èèyàn ṣe kí ni? Èèyàn sọ ẹni bàbá yín Ṣọ̀ún ni bàbá yín, bàbá yín lè bú bàbá yín, èèyàn gbé bàbá yín lọ kóòtù, èèyàn bú bàbá yín, ó ń bú bàbá yín lórí múbàrí, ó ń pe bàbá yín náà bàjẹ́ bẹ́ẹ̀ nífa pọ́ àyà. Ẹ̀yin tó wá ní tẹ́tí tẹ́ni ẹ̀ lẹ́ ń ṣe ẹ̀sìn lẹ́ẹ̀ nífẹ̀ẹ́ bàbá yín, ẹ̀bú bàbá yín, sẹ́pẹ́ ọmọ àlè ní ẹ̀bà fura. So bóyá ògógóró tẹ̀ ń mu ò jẹ́ mọ̀ pín tẹ̀ ń sọ yóò make sense. Kí lẹ́ ṣe fẹ́ ṣe fẹ́ mi? Kí lẹ́ fẹ́ ṣe fún mi? And let me tell you, if you do anything to me, njó ṣe yín ẹ ní ẹ tí ẹ lè rí nǹkan kan ṣe. Àwọn tó máa jáde fún yín, ẹ bóyá ẹ mọ nǹkan tó ẹ mọ nǹkan, ẹ mọ àwọn tí wọ́n jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ yìí. Àìmọ̀ wọn yín kò jẹ́ kára yín ó balẹ̀. Gbogbo wọn ju àwọn olówó tẹ gbójúlé ń lọ o. Kódà abẹ́ káwọn àwọn olówó yín gan, abẹ́ káwọn àwọn olówó yín kí wọ́n jáde. Àwọn òráyè àráyè à ń bá yàn ṣe fíìmù. Gbọ́ ẹ pé mo ṣe máa ń sọ̀rọ̀ láì yìí, mo máa ń sọ ẹ bóyá àbí eré mo ń bá wà ní. Ẹ wá ń kìlọ̀ pé ẹ̀yin ń dàbà, ẹ kìlọ̀ fọmọ yín. Àwọn ń dàbà, ẹ jẹ́ kí n sọ fún yín, wọ́n yé ṣe arọ́bá fín. Kò sí ọmọ àlè nínú dàbà. Ọmọ àlè tó bá sì wà nínú dàbà, ọmọ àlè tó bá wà ń bẹ, ẹ mọ̀ pé lé ọmọ àlè ni. Kò sí àwọn dàbà kan, àwọn bàbá bàbá tí arọ́bá fín. Kò wá sí òun dàbà kan tí ò ní tí mò ń ṣe kí n dákẹ́. No, àfihàn tó bá jẹ́ ọmọ àlè nínú dàbà lókun ní òní tí mò ń sọ kí n má sọ mọ́. Yes, ọmọ àlè ó ń dàbà òun ni ó dà mí lákẹ́. Ọmọ àlè ó ń dàbà ní òní kí n sọpọ́ọ̀tì yín, ẹ̀yin tẹ̀ ń rọ́bà fín. Ká tó wá ń bí tàsíkò sí ọmọ ń dàbà kan tẹlifí tírẹ́tì mi. Kọ́lá tó bá ó ń dàbà tó bá wá gan, tó bá ní kíní kan gan, bí n bá lè tó bá ṣe ní mo lè insult mi ní dá lóhùn. Bàbá mi kò lè, dádì mi ò lè sọ pé kí n má, kò lè sọ pé kí n follow tẹ̀ ń ṣe náà. Mi ní yàrá yé mọ́. Tí mo sì mọ̀ pé tí n bá ní ìyá gan, kò ní kí n tẹ̀lé rọ́ lẹ́yìn. Wọ́n ní ẹ kìlọ̀ fún lọ́ba níkà. Ṣé lọ́ba níkà ń bẹnu ẹgbẹ́ yín lè jọ dúró? Ìyẹn lọ́ba níkà dáwájọ dábàjọ sí yín lẹ̀, ṣe lè dá lọ́ba níkà mú?
Ẹ̀ ń torí pé ẹ̀ ń kéwì lógo mọ́, ta ló mọ̀ yín? Ẹ̀ ń kéwì, ẹ̀ ń kéwì fún àwọn òkú, ẹ̀ ń kéwì àwọn ewì ta mo rí náà. Ṣé ọyọ lára yín ni? Ṣé ọyọ lára yín? Ààrẹ náà nìyẹn tí ẹ máa ṣe ta lálẹ́ ẹni lọ́pọ̀, àlè rà lọ́wọ́n, àlè rà lọ́wọ́n. Tí irú yín náà bá máa ṣe tẹ̀ ń ṣe, ṣé gbogbo àwọn Adébọ̀wálé náà, ṣé wọ́n ò lè máa ṣe, àwọn náà ò lè máa ṣe déédéé báwọn? Tẹ́yìn bá sọ̀pọ́ọ̀tì ọba yín, tẹ́ ẹ̀ bá máa ta ọba yín lọ́pọ̀ sáwọn ará ta ọmọ, àwọn ará ta ọmọ wíwo ròrò tí wọ́n rí wọn. Ẹ jọ̀ọ́ bá mi pè sórí ẹ pè wọlé kílẹ̀, ẹ bá wa dá sétò 09037953997. Kudos to you all, ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. Kudos to you all, all ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. Mo sọ fún yín, tí dádì mi bá jáde, tí wọ́n bá sọ̀rọ̀ tó takò tọba, tí n bá lè sọ fún dáàdì mi gbangba pé dáàdì mi tẹ́ sọ, dáàdì lọ́ba wọn kọ̀rọ̀ pé dáàdì mi mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́, ká tó wá ń bèlè kàsípà bá mi ṣe ọmọ àlùgúnmọ̀ṣọ́. So táwa wúwà yù, táwa lẹ́yìn Olúwatánná wúwà jù, Olúwatánná wúwà jù, ta lè yín, ta ló mọ̀ yín? Ọ̀rọ̀ eléyìí ṣe ọ̀rọ̀ pé à ń búyàn kan, à ń búyàn kan. Ọmọ àlè Ògbómọ̀ṣọ́ nìkan oní sọ fún wa wí ká dákẹ́, ká jẹ́ ká máa bú ọmọ, ká máa bú kábíyèsí lọ. Èmi ò ọ̀rọ̀ ẹja fọ̀rọ̀ ọ̀rọ̀ ìmáàmù ní ti ẹ̀kan mọ́ wálé lẹ́ni, ṣùgbọ́n síbí kankan ló fa kinní kan, ṣèbáwọn kan náà ni wọ́n bẹ̀rẹ̀ kinní ẹ̀ ni wọ́n tú ìdí Ògbómọ̀ṣọ́ yẹn síta. Làwọn gbogbo àwọn èdè náà, àwọn tí ò tó nǹkan náà fi ń pa wọn, ń yọ ẹnu sí, wọ́n ń yọ ẹnu sí ọba tiwa lára. Ẹ̀yìn kan náà ẹ̀ sì dákẹ́. Àwa kan tó bá tún wá ń wí náà, ẹ̀ tún máa threaten ni wa, ẹ̀ lè threaten mi. Òun ló fa nọ́mbà mi, kò sẹ́ni tó pè mí tí mi ní gbé kọ́ọ̀lù ẹ̀. Yìí ráàyè ní nọ́mbà ẹni tí máa ń ṣiṣẹ́ ẹbú nìkan náà máa rò pé ẹ má jẹ́ wọn pè mí gbà ṣe ṣe ẹ dákun, nǹkan tí mò ń ṣe tó sọ̀ fún mi tí ń jẹ́ pé mi ń ṣàbòsí. Ní ẹ nọ́mbà kan máa pè. Gbogbo ẹ̀yin tẹ́ bá kẹ́ ẹ jẹ́ ọmọ ìlú, tẹ́ bá lẹ́ẹ̀ní gbọ́ pé ẹ̀ gbádùn, á sọ fún pàánù ò ní gbádùn, àjọ gbádùn ni. Tẹ́ bá lẹ́ẹ̀ sí èrè, àwa sọ fún àwọn gan, àwa gan fúnra wa gan ṣe wèrè làwa náà. Ìbínú kálukú wọ́n kàn máa lo àìgbádùn wa sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tẹ́ bá ní àìgbádùn ti yín. Nígbà bá ti ń pè yẹn bí kọ. Hello. Tẹ́ bá ní àìgbádùn tọ̀dọ̀ ti yín, ẹ máa lò ó, ẹ máa lò ó síbi kẹ́kẹ́ máa rí ọba fín, kẹ́ máa yìn sọ́ọ̀tì kábíyèsí. Àánú máa lo àìgbádùn tiwa fẹ́yìn náà láti máa bàṣímọ́tò ayé yín. Ẹnìkan ní is he only him that insulting? Ẹ kí ló fẹ́ kí n pẹ́ láwọn yòókù? Irú ìbéèrè wo leléyìí béèrè? Tó máa ń bú bàbá tọ̀dọ̀ tí yín, tá ń gbọ́ bàbá yín, ẹ máa ń dìfẹ́ǹdì bàbá yín tẹ́lẹ̀ pé torí pé kò sóò nìkan ni wọ́n yìn sọ́ọ̀tì. Àwọn Ìwó náà ti jáde fún ọba tiwọn náà. So mo sì mọ̀ pé àwọn ọmọ Ìwó ò ní ẹ̀fà láyé ṣe kí ni dìfẹ́ǹdì ọba wa tó pé ń bẹ́nu àwọn ọmọ Ìwó, ọmọ àlè ń bẹ́nu wọn jásí pé tí wọ́n ń rí ká ọba wa Ghandi fín. Kẹ́kẹ́ bá béèrè kwásọ̀ àwọn burúkú ń bí o, tó bá ń pè é nǹkan tá à ń ṣe ń bí kò kún ẹ́ o lọ́wọ́ tó fẹ́ sọ lẹ́nu lẹ́rọ̀ rí ó sà kó ó bẹ́tà kó má wulẹ̀ wí wìkúwì kó wulẹ̀ kú lọ́nláì. Ṣé ẹ̀gbọ́n tó wà yẹn tí ẹ̀gbọ́n tí màá yẹn wí ni ọ̀dọ́ Adébọ̀wálé yẹn, ó ń sọ pé tóun bá rí ọba Ghandi ó máa náwó sí i. Ó ní Ògbómọ̀ṣọ́ ò lọ́ba, àbí ọmọ àlè Ògbómọ̀ṣọ́ nìkan ló kù. Òun ni ó sọ pé oníwì ní òní gé là ń wí ọmọ àlè Ògbómọ̀ṣọ́. Àná rí ẹ̀yin èèyàn gẹ́ẹ̀ kan jáde, ìfẹ́ ìlú ló ní o, ìfẹ́ ìlú ló ní o. Ó ní gbogbo ẹ̀yin bloggers, Tẹ́ ẹ jẹ́ bloggers Ògbómọ̀ṣọ́, tèmi náà sì jẹ́, mo jẹ́nu wọn. Ògbómọ̀ṣọ́ bloggers lèmi, bloggers Ògbómọ̀ṣọ́ ni mí. Ó wá ní tí ẹ bá jáde kẹ́ ẹ defend kínní, ọwọ́ á sí pé kínní nítorí sọ̀rọ̀ ọ̀gbádùn èyí sọ báwọn níjọ́ àti ń ṣe prógámù social rẹ̀ rí. Prince C Taile Prime CP kò ní dáa fún ẹ, o ò ní ṣe oríire. Ó ní the day insult Ṣọ̀ún Ajagungbadé like this one you call Gandhi or Ganda, kò ní dáa fún ẹ. Ara àwọn eléré ibú tá à ń wí nù, ara àwọn alárí ibú tá à ń wí lè ó kọ́ ọ́ tó wá ṣe ó kọ́ gí inú ayé àmọ́ kọ́tà pè ọ́ principal àwílélẹ̀ sórí pé o gbádùn. Kẹ́nìkan mọ́ ni mọ́ ṣe pé nu lórí láìfù yìí o, ẹni bá ní mọ́ ṣe èpè èpè ọjà o, jẹ́ ń ṣépè o, jẹ́ ń ṣépè o. Ẹni náà wo àti sọ̀kan tá nǹkan tí eléyìí lórí burúkú yìí. Ó ní the day insult Ṣọ̀ún Ajagungbadé like this one you call Gandhi, kò tún ní dáa fún ọ lẹ́ẹ̀kan sí. Olórí burúkú ọmọ ìlú wo ni ẹ tán bá bá rẹ gan dákọ̀ ìlú ẹ̀ kakọ́gbọ̀n ìlú ẹ̀ náà. Ẹ bá sì wọnú irú wọn ẹ ní rí píṣọ wọn bó lẹ́sìn fẹ́ tẹ̀sán ọkọ̀ ẹlẹ́ni sìn ẹ̀sìn pọ̀ ọ̀daràn lélẹ̀ tí ń sọ̀rẹ̀ ọ̀daràn nílé yìí. Ẹ n tó jẹ́ ẹ mọ́ ìsọ́ọ̀tì Gandhi ni pé bàbá Gandhi ò tí wọn àti fún àti ìjẹ́ kí bó ṣe ń lọ ló fa bàbá yẹn sì ń bàbá yẹn wọ́n wò pé tọ̀ bẹ́ẹ̀ bá débì kan kéèyàn fọmọ kéèyàn mọ́ ti kéèyàn ẹ̀ gẹ́ẹ̀tì wọn mí pé wọn ò tí ì bá kan wí ìlú yín lọ́fà. Àmọ́ ńjọ́ tí omi bá ti bára yẹ tó bá ti bára yẹ lẹ́wọ̀n nù yín, ẹ mọ̀ pé ọba Gandhi sẹ́ńtẹ́lẹ̀ máa fi ẹnu àtẹ́ bu ẹnu àtẹ́ sọ̀rọ̀ rẹ̀. 09037953997. Ó tún fẹ́ comment. Máa question máa no ọ̀rọ̀ ò sọ̀rọ̀ tó question kan ló béèrè. Ó ní ìwọ náà kátẹ̀ ní oko obìnrin in a manners way ẹni tó rí ẹ pé ó wá ní the one you call Gandhi or Ganda, so pé o ti fìyẹn ọkọ báyìí, o ti fìyẹn wẹ́n tó ní làákàyè nìyẹn. Why you tó why tó máa spoil orúkọ èèyàn orí orí ọba àlù kan? One is a question. Why you cursing me? Why ti mi ní curse ẹ̀? Nígbà tí wèrè kan jáde nínú yín tí sọ wípé ọba Gandhi ò lè náwó sí àlọ́ba l'Ógbómọ̀ṣọ́, tí wọn náà wá jáde wípé ta ló yìn sọ́ọ̀tì ọba Ṣọ̀ún tàná bíi Gandhi or Ganda. Àmọ́ kí ló dá kí ló ọmọ olúwo ni wọn náà ọkọ dá mi lónìí. Principal abilópa saipa dẹ bí káfíńsì sáyẹn káfíń dẹ lórúkọ ẹ ní kí ló ọmọ olúwo ni ẹ náà torí pé o lè jẹ́ Ògbómọ̀ṣọ́. That's number one. O lè jẹ́ Ògbómọ̀ṣọ́, o lè jẹ́ Ògbómọ̀ṣọ́. If you don't oh mọ kọ Gandhi bá a ti ń dákọ̀ yìí, alábòsí ni ẹ ò ṣàbòsí nìyẹn, ò lè mọ̀ ẹ ń gbúrú yín, ò lè mọ́kọ èèyàn rè ó mọ orúkọ Gandhi. Ah, you are not from Ògbómọ̀ṣọ́. Ọmọléwò ní Ògbómọ̀ṣọ́ tó lè pe nọ́mbà wọlé kó o bá mi sọ̀rọ̀ 37953997, pè sórí láìfù. Ọmọléwò ní ẹ kí gbogbo ayé gbóhùn ẹ̀. Ọmọléwò ní ẹ òwọ́jọ́ mọ̀ Ògbómọ̀ṣọ́ ló mọ̀ pé olólùmọ̀ kọ Gandhi. Ìwọ jẹ́ Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ ni pé mo believe pé òun sọmọ Ògbómọ̀ṣọ́ náà, òun sọmọ Ògbómọ̀ṣọ́, I know that. Àmọ́ ò lè proud of ìlú tó jẹ́. Wèrè ó tún lélẹ́yìí. Ó ní yes now, they didn't disrespect Ajagungbade like Ọba Gandhi, cause Ajagungbade respect himself in every way. Ibo ni Ọba Gandhi ti wá tó di disrespect ara ẹ̀? Ah, àwọn eléré ibú ti wá pọ̀ báyìí o, Ọlọ́run. Ah. Tó bá wá tẹ́lẹ̀ Ògbómọ̀ṣọ́, ìyẹn wá ní ká máa bu ẹlú àtẹlùbá tó pẹ̀lú bàbá rẹ̀ wá ní Ògbómọ̀ṣọ́ tó tọ́ kó wá máa wòran. Kódà wọ́n ní pé ibi tí àwọn ẹlẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ni pé Tí ẹnìkan bá ń bàbá rẹ ní gbangba, bàbá rẹ ló jẹ̀bi àbí? Ó kọ́kọ́ fèsì ẹnì yẹn ná, ó wà ló mọ fẹsẹ̀ mọ́ lọ mọ́ blame bàbá lẹ́yìn pé dáadé wà lẹ́dọ̀n sí báyìí. Àmọ́ kí ẹ máa ṣí aṣọ lójú bàbá rẹ níta gbangba, ọmọ àlẹ́ nìyẹn. Nfẹ́ dáhùn mọ́. Olúwatóbi Cousin ọmọ Kẹ́hìndé. Òun ní onílé àgbà akin, ìlú àgbà akin. Yes now, they didn't disrespect àbí kíní kan, wọn disrespect ọba. Orúkọ lè bàbá tèmi sọ fẹ́ gbọ́ olórí burúkú Olúwatóbi Kọ́sìmù yìí, ọmọ àlè bàbá Adélakùn, bàbá tèmi lÓgbómọ̀ṣọ́, ọmọ lóńdà bá lèmi, ọmọ lóńdà bá lèmi lÓgbómọ̀ṣọ́, ọmọ Adélakùn la wá lápàkì tààrà sọgbọ́. Ẹ̀yin ọmọ àlè jásíjàtì yìí, ibo ni ọba Ghandi ti tó ti disrespect ara rẹ̀? Sẹ́yìn ọba Ghandi wájẹ́ ti ń lòde ìjọ ti dé. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ìjọ tí ọba Ghandi ti dé, ẹ sọ nǹkan ẹyọ kan tó ọba Ghandi ṣe fún wa tó fi díra rẹ̀ kù, ẹ sọ fún wa. Mr. Olúwatóbi. Kí ni ọba Ghandi fi ṣe, kí ni tó ṣe tó fi qualify fún insult? Ẹ̀sán tí ọba Ghandi ṣe tó fi deserve kẹmọ kẹwò pé ẹ ló disrespect ara rẹ̀, ó yẹ sọ fún wa. Tí ìbá ẹ pé èèyàn bá àwọn èèyàn kọ̀ọ̀kan bá ya eléré ibú, ẹ sọ fún wa yẹn. Tell me now, ní tó ọba Ghandi ṣe, ibi tó ti díra rẹ̀ kù, tó ti wà tí jásí pé kì í ṣe wà pọ́nlé, ẹ sọ fún wa, a fẹ́ gbọ́. Ẹ yá, tell us, ẹ sọ fún wa o. Ó dùn mí táwọn tán lọ sí parọ́ọ̀tì yẹn tán àbí táwọn lọ sẹ́fẹ̀ wọn tí wà ń bí. Mo fẹ́ kí nǹkan kan ní wọn kọ́ pè wọlé 09037953997. Ẹ fún wa feedback kí n tẹ́ bá wọ̀ níwọ̀nba kí gbogbo ayé ó tiẹ̀ gbọ́ pé tọ̀ wọ́n ní àwa ti ń gbẹnu sọ̀rọ̀ tó tọ́, ṣùgbọ́n mo fẹ́ kí kan nínú yín ó tiẹ̀ pè. Mo ń retí èsì lọ́wọ́ Olúwatóbi Kọ́sìmù àbí ló pera rẹ̀ o. Kí lọ́ba Ghandi ṣe? Ká ń lóòótọ́ ní jásí pé bóyá àbí Ọlọ́run bá ṣe ní ẹni tí ń bínú oore, ẹni tí ń bínú ìlọsíwájú, tọ́run ọba ṣe yín bẹ́ẹ̀, kí lọ́ba Ghandi ṣe tó fi deserve kẹ́yìn sọ́ọ̀tẹ̀? Tí ọba bá wá tá wá ṣe nǹkan kan gan, tó bá ṣe nǹkan kan tó tẹ̀ wá rú ni lójú, ṣé tẹnu tí kíní kan bá wá tó jọ ká tó bá wá léwó sẹ́nu adìlẹ̀ ká ti wá gbọ́, ó ju ẹnu rú gbogbo yín lọ kẹ́ má rí odidi ọba ìlú kan fín. Eléyìí ni mí àná ọba Fọlábí 5 and 6. I like him so much. Eléyìí ọgbàdùn eléyìí ò mọ tí ń ṣe. 5 and 6 ní eyín tẹ bá wá jẹ́ 5 and 6 ló yẹ kí òtún mọ́ sọ fún wa pé wọ́n tẹ bá jẹ́ 5 and 6 kọ́ ẹ kó o ti mọ́ kó gbaná jẹ, kó gbaná jẹ bẹ́ẹ̀ nìkan ṣe bú ọba yẹn. Ọmọ tó ń ṣe, ọmọ tó ń ṣe, kéèyàn gidi ó pọ̀ wọlé jàre, kí àwọn èèyàn gidi kan pè wọlé jàre. Ń bọ̀. Ẹ bá mi pín, ẹ bá mi sọ fún Mr. Olúwataná, mo ń retí ọwọ́ ọjà wọn o. Ẹ sọ fún Olúwataná pé tó bá fẹ́ ṣe kó ṣe o. Ọmọ àlè ni wọ́n, ẹ sọ bẹ́ẹ̀, mo lọ́mọ àlè ló wá ló. Ẹ sọ fún Olúwataná pé mo lọ́mọ àlè ni wọ́n o. Mo ń retí tí wọ́n bá fẹ́ ṣe o. Ẹ dẹ̀ sọ Olúwataná pé mo ní kò sí tán lè ṣe. Kí wọ́n ò lè try anything. Tí wọ́n bá fẹ́ tẹ́ ló kù. Tẹ́ bá tẹ́, ó ní kẹ́ lọ kẹ́ gbégbèsè kan tí ó bá ju ẹ̀mí yín lọ. Àpágbà tí ń dé. Ṣé ẹ mọ̀? Ẹ sì mọ̀ tẹ́ ti fara yín ṣe láwọn ìmúkúmu.
Láwọn ọmọ kú mu. Hello. Hello. Hello.
Ètò.
Ẹ̀kọ́ yẹ sá o.
Ọ̀sà.
Ẹ sà, abúlé tí ń sọ̀rọ̀ sà.
Olúṣọlá Ajíbóyè ló ń sọ̀rọ̀ láti Èkó ni mo ti ń sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ ṣeun gan sà.
Ẹ̀kú ètò.
Ọlọ́run ló ń tò ó.
Gbogbo àwọn tí wọn ò mọ̀, àwọn tí wọn ò mọ̀ yẹn, tí wọ́n fẹ́ káyé ó mọ̀ wọ́n, wọ́n lè mọ̀ wọ́n jù bá náà lọ.
Wọn ò lè mọ̀ wọ́n jù bá ń lọ tí wọ́n fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ hàn.
Kì í takò ọba àlù rẹ̀ kọ́rọ́ náà lọ. Ẹ rí i pé wọ́n máa jájò rẹ́yìn ni, kò sí bí wọ́n ti fẹ́ rìn.
Wọ́n máa jó àjò rẹ̀yìn ni. Ẹ ṣeun.
Wọ́n máa jájò rẹ́yìn ni. Ìgbà tí wọ́n bá fi tọba náà ṣe lókù. Ìsọkúsọ rádaràda tí tọ́lé á sọ kábíyèsí eléwo ló lè gbà kí wọ́n sọ sí bàbá tòun nù lu wọn gbà. Bí àákànwò ra wa ló fọwọ́ sọ ni àwọn máa lè pọ̀.
Wọ́n pọ̀ wàláì, àwa gan mọ̀.
Pọ̀. So ìdáni ó sì pèrè ẹ̀ lẹ́rú.
Bẹ́ẹ̀ ni.
Padà fojú ọ̀lẹ́ hàn rẹ̀ kó fojú múmú hàn. Níbẹ̀ yẹn ọmọ àlè pọ̀, àwọn tí wọn ò mọ̀, tí wọn ò mọ̀ àwọn tí wọ́n ti wà yẹn lọ, àwọn ní rọ́bà yẹn fín. Dáradára pọ̀ dídí ọba àlù yín, ojú òde tì yín, ẹ̀yin náà wá ń pẹ̀lú ọbọ̀ jáwúrà. Wọ́n bá mú bàbá wọn gan, wọ́n yanu kalẹ̀ ni wọn ní sọ̀rọ̀. Dáradára wọn máa lè Ògbómọ̀ṣọ́.
Ẹ sà, kí lẹ rí sí ibi tó Olúwatọ́nà yẹn? Olúwatọ́nà ní òun ò bú ọba, ṣùgbọ́n ó dẹ̀ ní ìmáàmù Tọ́lá lòun sọ̀pọ̀tì. Kí lẹ rí sọ̀rọ̀ yùn? Hello. Hello. Àgbọ̀yìn mọ́ o. Hello, àgbọ̀yìn mọ́ o.
Màá tó try láti pè é padà.
Ọ̀rọ̀ ẹ pè padà, ẹ ṣeun. 09037953997 wọn nọ́mbà tí ẹ máa fi pè wọlé. Gbogbo àwọn èèyàn kan ń bẹ ìmọ̀ táwọn olóyìnbó máa ń pè wọ́n òṣekúṣẹyẹ nírú wọn. Yes.
Èmi tí mo pè yín tán.
Mo rí nọ́mbà yín, mo ń gbọ́ yín, àmú gbọ́ yín sà.
Sọ́ọ̀rì tí Olúwatọ́nà ó sọ pé òun sọpọ́ọ̀tì Tọ́líà, òun ò bọ́ba bá tiẹ̀ nínú ilé rẹ̀ bá rẹ̀ ó máa yanu kalẹ̀, kò ní sọ nǹkan kan lórí ẹ̀. Ọ̀rọ̀ yìí kò rújú fa ẹni tí òun ṣe Yorùbá. Tọ́líà bú odidi ọba àlú Ògbómọ̀ṣọ́, odidi ọba àlú wa. So wáyé tó ọmọ kan wá lẹ́nìkan máa pè rẹ̀ lọ́mọ Ògbómọ̀ṣọ́ tó lẹ́wà ní Ògbómọ̀ṣọ́ tó lẹ̀ ní gbogbo rádaràda tí Tọ́líà ń ṣe. Ẹ kò bọ́ba. Sábà tó bọ́ba ń kọ́ onígbà tó bá dọ̀bà dọ̀bà lẹ́kọ̀ọ́ gan tí bá ń nọba àbí.
Kò yé wa náà ni.
So bẹ́ẹ̀ bá mọ̀ ọ̀rọ̀ sọ ẹ̀ kan rántí ẹni tó mọ̀ gbọ́. Bá yọ máa lè tẹ́yọ̀ wá sọ máa lè Ògbómọ̀ṣọ́.
Ìtọ́lẹ́à lórí ìwà rádaràda tí ń wù pẹ̀lú kábíyèsí. Kí lẹ̀ṣẹ̀ kábíyèsí lọ́dọ̀ rẹ̀? Àtúnṣe lé yín ọkọ máa ń lé bẹ́ẹ̀ náà ilé náà ni ọ tó lọ ṣàtúnṣe náà.
Àbí.
Níbi ẹjọ́ wà bá ọ̀rọ̀ kábíyèsí pé kò sí tọ́kan kábíyèsí. Lẹ́nìkan tó fẹ́ mọ́mù níbì kan tó wà ní wàhálà.
Ó ga o.
Sọ tí wọ́n.
Ah, kábíyèsí yẹn ó ṣe bákan.
Ẹ ń gbọ́ mi báyà rí?
Mo ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín báyìí.
So gbogbo àwọn tí ó sòótọ́ lórí ọ̀rọ̀ kábíyèsí, gbogbo wọn wọ́n jẹ̀bi kan ayé wọn ni.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo ẹni tó yàn bẹ́ẹ̀ tó bá ti rí òdodo tí ọba ti sọ, kò sí bó ṣe fẹ́ rìn, ọ̀nà rẹ̀ ò ní tọ́.
Ẹ gbọ́ ẹnìkan Ẹnìkan ní, "How many times did you want Tolia to beg Ọba Afọlábí?"
Yóò máa wù dàrú.
Ṣe é pé àwọn èèyàn gan-an, ṣé ẹ̀bẹ̀ wọn ní kọ́ bẹ́ẹ̀ ni? Ṣé ẹ̀bẹ̀ wọn ní kó bẹ́ẹ̀ àbí kó ṣe nǹkan wọn ní kó ṣe? Ṣé pé àwọn èèyàn
Àbí kọ́ lọ ṣàtúnṣe nínú fámìlì wọn.
Àbí o ò tí ṣàtúnṣe.
Tọ́ lọmọ ẹgbẹ́ lóòótọ́ ni ọmọ inú ilé náà.
Ẹ wo.
Lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, lọ ṣàtúnṣe nínú ilé yìí, ó padà wá. Ó ti parí.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo àwọn yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ ní odò mọ́ ni wọ́n ń dà wúru, ẹ fi wọ́n lẹ̀, àmọ́ wo bí wọ́n bàjá.
Kò sí wàhálà, à ń wò àjọ wà ń bẹ̀ náà nìyẹn, àjọ wà ń bẹ̀.
Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó bá ti ń dìtẹ̀ ọba Ghandi l'Ógbómọ̀ṣọ́, gbogbo wọn àtẹ̀gùn ní bàbá bí wọ́n ṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run.
Ògo Ọlọ́run, àtẹ̀gùn ní wọ́n fi wọ́n ṣe kókó abẹ́ ẹ̀kan àpamẹ́ ẹ̀kan. Àlè rádaràda ẹ máa bẹ́ẹ̀ tó gbọ̀ bá darí bàbá àbáyín lọ.
Ẹ ṣeun. Ẹ̀rí òwèrè kan ní Olúwatóbi ní Mr. Kola, you are also a bastard. Nínú àwọn olórí burúkú nìyẹn. Àwọn òwèrè tiẹ̀ pọ̀ lórí láìpẹ́.
Ìgbà wọn ti lọ, wọ́n tún wọ́n ń wá bọ́n ti fẹ́ mọ̀ wọ́n ni wọ́n ti lè mọ̀ wọ́n lérí ìrìn o. Bàálù tí a wá gbádùn rẹ̀ ti gba star. Tọ́pọ̀ bàálù tí wá gba star, òun tó ń wà láyé ọ̀dẹ ní àná yányán ni.
Yóò dẹni àná ni o, ayé ó gbàgbé ẹ̀ gan.
Dá lọ́wọ́ lọ.
Mo ti máa jẹ́ nìyẹn o. Ẹ ṣé gan, thank you very much.
Ṣẹ̀wọ́n ni bàbá wa kábíyèsí sẹ̀ ẹ̀sẹ̀ wọn Ghandi sẹ̀ báyìí?
Wọn ò lè sọ.
Àṣẹ.
Wọn ò lè sọ kankan pàtó.
Ọlọ́run mú wọn, kò ní pẹ́, Ọlọ́run mú wọn. Wọ́n ti wà yẹn, Ọlọ́run mú wọn tí ó dojú tì wọ́n gidi ní gbangba.
By God, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ máa bí tó lọ bàbá, Kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé. Àmín, àmín.
Ìrìn àjò tẹ̀yìn náà ò ní dàrú, apá yóò ní ká yín lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín, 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 àmín. Ẹ ṣeun, thank you very much.
Ẹ rà sà.
Ẹ sẹ́rẹ̀ èèyàn kan bẹ ntọ́lọ́run rán yín tẹ́ kẹ́ wá ṣe láyé yìí, àmọ́ kò dẹ̀ sí nǹkan tó fi rán yín ni pé ibi tẹ́ ẹ fẹ́ lọ ló fà á àti tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ̀yìn tó yẹ pé kò síbẹ̀ tí ṣe lè wulẹ̀ kẹ́ ẹ rí òótọ́ ọ̀rọ̀ tó láyé ẹ̀ ní.
Ẹ rẹ̀ níṣẹ́ tá a ṣe kíni àti wádìí òótọ́ ọ̀rọ̀ yẹn. Nígbà tẹ́nìkan tó ní ẹ̀mí ló lọ́yọ̀ ọba fẹ́ tọ́lá fẹ́ tó fẹ́ bẹ ọba, ṣé ọba ní tọ́lá ṣe òun? Ṣé ọba ló gbé tọ́lá lọ sí kóòtù? Torí ẹ kàn máa ń sọ ọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ òpònú ni wọ́n. Ntí ọba ní kí tọ́lá ó ṣe sóti ṣe ni, tó sì lọ sí, ó sì lọ sílé ayé lára, ó sì lọ bá wọn, wọ́n sì jọ yanjú ẹ̀. Sáwọn ayé láti jáde pé tọ̀ tọ́lé ti wá o, àtijọ́ parí ẹ̀ o. Ọ lọ bẹ ọba, kọ́ má bẹ ọba mọ́, kọ́ lọ máa kúnlẹ̀ bẹ ọba. Bóyá kó gba nọ́mbà kábíyèsí kó sọ fún wọn o. Sọ gbọ́ prin àbí píríncì, kó gba nọ́mbà kábíyèsí kó sọ fún wọn kó lọ sí nífù. Nífù táwọn ẹbí bá sọ fún wọn páwọn ń bá ná kábíyèsí fà. Jọ kí ni nǹkan táwọn ẹbí ọba ń sọ páwọn àwọn ní ìdọ́dọ̀ kábíyèsí o? Jẹ́ àmọ́ àwùjọ mọ́ àwọn ẹbí ọba ò dẹ̀ fi ẹbí wọn fẹjọ́ ọba sùn wá. Tó bá wọn bí sùn wọ́, kó sọ fún wa tí àwọn ẹbí ọba ń bá ọba fà, kó sọ fáyé káyé gbọ́. Ó lè pè wọlé kó sọ fáyé káyé gbọ́ o. Ó lè pè wọlé. Àní jẹ́ káyé gbọ́n tó fẹ́ sọ. Jẹ́ káyé gbọ́n tó ṣe láàrin kábíyèsí àti fámìlì wọn. Nígbà fámìlì wọn bá kábíyèsí gangan fà, jẹ́ káyé gbọ́. Àwọn ò mọ̀. Ṣùgbọ́n tí n bá mọ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀. Only they charge him to court for what? Fún kí ni? Kò dẹ̀ fún evidence tí wọ́n fi charge sí court. Ìbò ló mọ̀rọ̀ sọ. O mọ̀ tó mọ̀ díẹ̀, o mọ̀ dá sí. Ọlọ́mọdé kọ́ ọlọ́run kó bá ọ. Sọgbọ́. Báyọ̀ àwọn ẹbí bá fẹjọ́ sùn ọ́. Kóòtù wọn gbọ́ ba lọ. Kéèsì wọn gbọ́ ba lọ kóòtù fún. Mo ń bẹ́lẹ̀ rìn kó dáhùn. Òpònú gbogbo. I don't know now. Mi ò mọ̀. That is why I said you should tell me. Because mi ò mọ̀. Ǹjẹ́ ìwà dẹ́ mọ̀ kò kí n pọ́n jìyàn lọ. My CSO sir, God bless the senior man. Ọ̀gá mi sir, Àmì sir, thank you very much sir. Àmì sir, thank you very much sir. The my powerful CSO. Ọ̀gá tiwa gangan nìyẹn. Àwọn ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ nìyẹn. God bless the senior man sir. Ó ní I hear that you are arresting people self. Will you arrest me too? I will arrest yẹn o. Kò sínú rẹ́kọ̀dì wa pa arrest anybody. Àwọn ìtọ́líà ni wọ́n ti mọ iye àwọn tó ti arrest láwọn tí ò ṣẹ̀ torí pé wọn support wọn. Àmọ́ àwa lè padà arrest ẹni tó bá rí ọba fín. Ó gbọ́ Prince, mo rí i pé ó láìkì mi, ọ̀rẹ́ mi dáadáa ní ẹ́. Ó padà ṣe tiwa ni tọba lọ́ padà ṣe. Ọba mọ́wọ́ kúrò la kò sí tó fẹ́ gbà ń bí kó mọ kẹ́ mọ́ rọ́bà fín, kò sí tó fẹ́ gbà ń bẹ́ẹ̀.